Níṣẹ́ ni ìròyìn ló mà ti ń jà ràìnràìn kiri pípé olórí oko ìpínlẹ̀ Ògùn, ìyó gómìnà Dàpọ̀ Abíọ́dún, ìpè gómìnà ó fẹ́ di ọba ìyún Apẹ̀rù ti ìlú Ìpẹ̀rù Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn. Ṣùgbọ́n tí àwọn tó súnmọ́ gómìnà jẹ́ kó di mọ̀ pé kò tí ì lè ṣeé ṣe báyìí kí gómìnà kó fi ipò ẹni àkọ́kọ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn kó wá lọ gbà di ọba ní ìlú Ìpẹ̀rù Rẹ́mọ. Fún ẹ̀yin tí ẹ kò mọ̀, ọmọọba ìní gómìnà Dàpọ̀ Abíọ́dún. Kódà ìdílé wọn jẹ́ ìdílé kan pàtàkì tó ń jẹ́ Apẹ̀rù ti ìlú Ìpẹ̀rù Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn, tó sì jẹ́ pé ọmọọba Dàpọ̀ Abíọ́dún tí wọ́n ń pè Dàpọ̀ Abíọ́dún kì í ṣe ti àpọ́nlé tàbí àfẹnujẹ́, ojúlówó ọmọọba tí ìdílé wọn jẹ́ ìdílé gidi ní ìlú Ìpẹ̀rù Rẹ́mọ ni. Ṣá o, bí ẹ kò bá sì gbàgbé, lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn ní kábíyèsí Apẹ̀rù ti ìlú Ìpẹ̀rù Rẹ́mọ, Ọba Adeleke Ìdòwú Báṣíbọ̀, ẹni kábíyèsí máa wàjà lẹ́yìn ọdún kan tí ìyàwó kábíyèsí tó ti papòdà, tó sì jẹ́ pé wọ́n ti ṣayẹyẹ ìsìnkú kábíyèsí. Ṣùgbọ́n báyìí ìlú Ìpẹ̀rù Rẹ́mọ ó ṣòfò, kò ní adarí àti aṣíwájú, èèyàn pé kò sí ọba tó ń darí Ìpẹ̀rù Rẹ́mọ, tó sì jẹ́ pé àwọn afọbajẹ wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹni tí yóò gba ipò Apẹ̀rù Rẹ́mọ, tí yóò di Apẹ̀rù Rẹ́mọ tuntun, tí ó sì máa darí, tí ó tún máa ṣe ìṣàkóso ìlú Ìpẹ̀rù Rẹ́mọ. Ṣá o, nígbà tí àṣírí tú sí àwọn èèyàn lọ́wọ́ pé ìdílé tó kàn láti jẹ Apẹ̀rù ìlú Rẹ́mọ lẹ́yìn ìpapòdà ọba Adeleke Ìdòwú Báṣíbọ̀ ní ìdílé gómìnà Dàpọ̀ Abíọ́dún, ìní àwùyé mà ti ń lọ wípé gómìnà Dàpọ̀ Abíọ́dún gan-an ń ló fẹ́ lọ jẹ ọba ìlú Ìpẹ̀rù Rẹ́mọ, tí wọ́n sì ní òun gan ni wọn yóò kéde gẹ́gẹ́ bí kábíyèsí tuntun ní ìlú Ìpẹ̀rù Rẹ́mọ. Eléyìí ló jẹ́ kí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ bẹ̀rẹ̀ wádìí. A dẹ̀ kàn sí àwọn tó súnmọ́ gómìnà gidigidi tí wọ́n jọ ń jẹ tán jọ mu. A gbọ́ pé lóòótọ́ ní ipò Apẹ̀rù Rẹ́mọ ó wù gómìnà Dàpọ̀ Abíọ́dún, tóun náà sì ní lérògbà pé lọ́jọ́ kan òun yóò padà gorí àpèrè àwọn bàbá òun. Ṣùgbọ́n tán ní gómìnà ò lè fi ipò gómìnà sílẹ̀ láti lọ́ọ́ di Apẹ̀rù Rẹ́mọ báyìí. Wọ́n ní nǹkan méjì ni gómìnà yà lè ṣe, ìyẹn pé bóyá kó fi ipò náà sílẹ̀ kó jẹ́ kí ẹlòmíì jẹ́ lọ́jọ́ iwájú, torí bá sì ń jọba bóyá ó lè kàn án, àbí kí gómìnà lo agbára gómìnà kó má tí ì jẹ́ kán rí ọba jẹ, kó máa dọ́gbọ́n fà á sẹ́yìn títí títí tí yóò fi parí sáà kejì ẹ̀, tí yóò sì fi bọ́ sórí àpèrè àwọn baba ńlá ẹ̀. Ní báyìí, lẹ́yìn ìpapòdà ọba Adeleke Ìdòwú Báṣíbọ̀, èèyàn Alápẹ̀rù ti ìlú Ìpẹ̀rù Rẹ́mọ, ìdílé ọba tí oyè kàn báyìí ní ìdílé gómìnà Dàpọ̀ Abíọ́dún, tó sì jẹ́ pé awuyewuye ti ń lọ pé gómìnà ó fẹ́ lọ di ọba o, nítorí pé ipò náà ó wà lójú ẹ̀ gidigidi.